Nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀, ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Idris, orógbó ló ní ogbó, obì ló ní obì kú dẹnu gbọ̀ngàn. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí.
Rẹ̀ ò ní ríbi bàbá màmá ẹ̀, bàbá màmá ẹ̀, òní fàìsàn ló gbà láṣẹ dání wọlé. Òbí bọ́kọ́ bá jókòó rẹ̀, ó yẹ ká gbé wọn ni. Mo ní bọ́kọ́ bá jókòó yìí, ó yẹ ká gbé wọn gẹ́gẹ́ bí ẹyin ni. Àwa ò dáṣẹ́ ara wa jẹ́ o. Ọmọ ọlọ́jọ́ bí òní, mo láwọn ò dáṣẹ́ ara wa jẹ́. Aya rẹ̀, ìdùnnú rẹ̀, ìfẹ́ rẹ̀, bébí bù rẹ̀, èjìká rẹ̀ tí ò jáṣọ ó jábọ́ lọ́rùn rẹ̀, ìyá àwọn ọmọ rẹ̀, Ọláìtàn ló gbé wá débi o. Sweetheart ẹ ló gbé wá débi. Ọláìtàn, aya tó mọ̀ kí ọkọ, aya tó mọ̀ pọ́nlé ọkọ, aya tó mọ̀ kí ọkọ ló ní àwọn ṣe lè yí fún ọ. Ó lọ́lọ́wọ́ orí òun pé lọ́dún kan káwá bóun kí. Ó ní fẹ́ ayé òun ní lọ́dún káwá bóun gbé gẹ́gẹ́ bí ẹyin. Ó ní fẹ́ ayé òun ni. Ó ní wọ́n ní tinítìní tí ń tí níwọ̀n rẹ̀. Ó ní lẹ́yìn Elédùmarè, ìwọ ni ká gbóríyìn fún. Ó ní láwùjọ àwọn ọkọ alálùbáríkà ó, ìwọ la gbádé fún. Olóyè Èdè, aya rẹ̀ ló wú mọ rírì rẹ̀ gidi gan. Ó lọ kú tọ́jú òun àtàwọn ọmọ. Ó lóun mọ rírì rẹ̀ gidi gan ni. Ó lọ́kọ tó mọ̀ kí àyà. Ó ló yẹ ká máa pọ́n wọn lé. Ó ló yẹ ká máa gbé wọn gẹ́gẹ́ bí ẹni. Ó lọ kú tọ́jú òun. Ó lóun mọ rírì rẹ̀. Ó ní wọ́n lè jùlọ òun tí ò lè sọ òun mọ́ lérò òun. Aya rẹ̀ wá ní òkè ayọ̀, òkè ayọ̀, bí gbogbo ayé bá ń kí ọkọ tí wọn lọ́gùn lọ́gùn. Ó ní dákun bá mi kí tèmi lọ́gbọ̀n lọ́gbọ̀n, bá mi kí ọkọ mi lọ́gbọ̀n lọ́gbọ̀n, bá mi kí olówó orí mi lọ́gbọ̀n lọ́gbọ̀n, nítorí ó ṣe yẹ púpọ̀ lọ́rọ̀ mi. Ó ní bá mi kí kórì rẹ̀ ó wọ̀. Ó ní bá mi kí kórì rẹ̀ ó ti dé. Ó ní bá mi kí bí ológun ẹrú o. Ó ní bá mi kí bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní bá mi kí bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní ń bọ̀ délùú àgbọ̀n wá o. Ọmọ ọlọ́jọ́ bí òní, aya rẹ̀ ní ń bọ̀ dẹ́gbọ̀n wá. Tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní ṣe mọ̀ ní ṣọ́ǹbẹ̀ wù ni. Ṣé mọ̀ ní ṣọ́ǹbẹ̀ wù ni? Ṣé mọ̀ ní ṣọ́ǹbẹ̀ wù ni? Ọmọ àgbọ̀n wá gbọ́ má bí wọ́n. Ọmọ àgbọ̀n wá gbọ́ bẹ́ẹ̀ jọlẹ̀. Ọmọ ẹlúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́. Olóyè Èdè Idris, ìwọ lọmọ ẹlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ ṣẹ́wọ̀n ní pọ́ìkì, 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 pọ́ìkì ẹsẹ̀. Ọmọ ìmọ̀lẹ̀ àfẹ́lẹ́jà. Ọmọ ṣàlẹ̀ jẹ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  bí ẹni tí èrò bí rírí o. Bí ogún, bí ọgbọ̀n, ayé bẹ́ẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ ẹlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ líwẹ̀ nígboro. Ọmọ màgbọ́ ìgbòrè. Ọmọ Ìkòròdú ọ̀gá o. Ọmọ àgbọ̀wá ìkòsì. Ọmọ àgbọ̀wá ìkòsì. Ọmọ ṣẹ́wọ̀n ní pọ́ìkì pọ́ìkì ẹsẹ̀. Oní ọmọ ọdẹ gọjọgọjọ. Ìwọ lọmọ dúdú ọlọ́mọ bẹ̀ẹ́sẹ̀ ní gẹ́sẹ̀ o. Idris, gómìnà wọn bẹ̀ẹ́sẹ̀ ní gẹ́sẹ̀. Pupa tó mọ bẹ̀ẹ́sẹ̀ òsì nílé. Ọmọ nígbà ọmọdé máa dé o. Ọmọ nígbà ọmọ wọ ọmọ nígbà àjòjì ọgbà lọ́wọ́. Àjòjì tó bá wọ gbòòrò yóò jẹ́ ẹbọra. Nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ jẹ́ wà lára orí ìran bàbá tirẹ̀ tí fọwọ́ dọ́là òyìnbó tó fọwọ́ dé. Òyìnbó dé tán lówó òun pọ̀ sí. Lọ́dọ̀ owó ẹrú, lọ́dọ̀ owó ọmọ. Lọ́dọ̀ pé kékeré jẹ́ wọ́wọ́, àgbà jẹ́ wọ́wọ́, dúdú jẹ́ wọ́wọ́, pupa jẹ́ wọ́wọ́, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lọ lọ́wọ́lọ́wọ́. Tọ́lọ́yẹ̀dẹ́ yìí náà kúkú yàtọ̀ nínú wọn. Ó ṣọdún òní náà. Idris, ó ṣọdún òní náà, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà, ohun àìkú baálẹ̀ ọrọ̀, ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún. Àyà òní kú mọ́ ọ lórí, láṣẹ Elédùmarè ọba, àyà òní kú mọ́ ọ lórí. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Idris, kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Òní lọ sáré ọmọ. Iṣẹ́ abẹ́ni wáyé, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ Kú ní rèwerèwe láṣẹ àdáni wáyé. Aya rẹ̀ lòun mọ rírì rẹ̀ gidi gan. Ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó lọ kó tọ́jú òun àtàwọn ọmọ, òkú àyẹ́sí òun, òkú àpọ́nlé òun. Ó wá ní wọn lè jìká òun tí ọjà ṣe ó bọ́ lọ́rùn òun. Ó ní ká máa kí ọ. Ó ní ọkọ rere, ọkọ tó máa pọ́nlé aya, ó ló yẹ ká máa gbé wọn gẹ́gẹ́ bí ẹyin ni. Ó wá ní ká máa dúpẹ́. Olóòṣè o, olóòṣè gidigidi gan. Okùn fẹ́yìn òun wá níjà láṣẹ Elédùmarè ọba àti wọn àtàyà rẹ̀ ọláyìí tán. Ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín, ìṣe àwọn ọmọ yín yóò ṣojú ẹ̀mí yín láṣẹ àdáni wáyé. Wípé kò lè possible, wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bá ẹ ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó ẹ̀ fún ẹ lókè, ó gbọ́dọ̀ kọ́lẹ̀ tirẹ̀, ìyanu lórúkọ rẹ̀. Ayé ní kò sáyé lókè, ó ẹ̀ fún ẹ lókè, ó gbọ́dọ̀ kọ́lẹ̀ tirẹ̀, ìyanu lórúkọ rẹ̀. Happy birthday, sir. Àṣeyí ṣàmọ́dún láṣẹ Èdùmàrè o. Congratulations, sir.